Olúwa, yìn Olúwa, yìn ọba àìnípẹ̀kun. Yìn Olúwa, yìn Olúwa, yìn ọba àìnípẹ̀kun. Bí ọmọ mi ò tọ́jú wa, kò sí mọ́ àìlera wa. Ẹyẹ ló gbé wa sápá rẹ̀, kò sì jẹ́ ọ̀tá yọ̀ wá. Yìn Olúwa, yìn Olúwa, yìn ọba àìnípẹ̀kun. Yìn Olúwa, yìn Olúwa, yìn ọba àìnípẹ̀kun. Ṣẹ́gun tí lọ́jọ́ ọjọ́ yẹn tọ́ba ò tí ì ṣe tán nínú ayé Jósẹ́fù, àwọn tí ẹ̀gbọ́n rẹ̀ ni wọ́n ta sóko ẹrú sílé olówó kan tó lọ́ba ò tí ì ṣe tán tó fẹ́ ṣe bẹ̀rẹ̀ nínú ayé Jósẹ́fù. Aya bàbá olówó yẹn ó tún fẹ́ kọ́ máa fẹ́ wọn, ṣùgbọ́n Jósẹ́fù ò lè ṣe, ọba ò tí ì ṣe tán tó fẹ́ ṣe bẹ̀rẹ̀. Aya olówó yẹn ìyẹn tó parọ́ mọ́ ló bá sọ sínú túbú. Ṣùgbọ́n lọ́jọ́ ọjọ́ kan, ọjọ́ tọ́ba ti ṣe tán tọ́ba fẹ́ ṣe bẹ̀rẹ̀ nínú ayé Jósẹ́fù, Fáráò wà láàlá kan, kò dẹ̀ sẹ́ni tó máa tù. Olórí ẹ̀gbọ́n tù ló wá rántí Jósẹ́fù tó wà nínú túbú. Ọba bá ní kọ́ mú jáde torí pọ́ba ti ṣe tán tó fẹ́ ṣe bẹ̀rẹ̀. Olórí ẹlẹ́wọ̀n ó wá dùn lórí aláṣẹ. Ẹ̀wọ́n wáyé wa lóde lọ́jọ́ ọjọ́ sí tọ́ba ò tí ì ṣe tán nínú ayé wa, gbogbo ènìyàn ló bú wa. Ṣùgbọ́n lọ́jọ́ ọjọ́ kan, ọjọ́ tọ́ba wá ṣe tán, tọ́ba wá ṣe bẹ̀rẹ̀, àwọn tó bú wa nígbà yẹn wọ́n padà wá di fans wa. Àgbàdo ní wọn kò dáwọ́ máa dún fàdìyẹ. Báwo rẹ̀ tí Jésù mi ṣe fún mi? Báwo rẹ̀ tí Jésù mi ṣe fún mi? Báwo rẹ̀ tí Jésù mi ṣe fún mi? Tó bá ṣe wọ́n wá gbowó lọ́wọ́ mi. Báwo rẹ̀ tí Jésù mi ṣe fún mi? Báwo rẹ̀ tí Jésù mi ṣe fún mi? Báwo rẹ̀ tí Jésù mi ṣe fún mi? Tó bá ṣe wọ́n wá gbowó lọ́wọ́ mi. Bàbá mi wá wọrẹ, mọ́mí mi wá wọrẹ, my brother wá wọrẹ, my sister wá wọrẹ. Ẹ̀dá pé wá wọrẹ, ayérayé ṣe fún mi kẹ́. Tó bá ṣẹ̀yìn ni ẹ máa gbowó lọ́wọ́ mi, ẹ ṣàwọ̀dà, ẹ ṣàwọ̀dà. Tí Jésù mi ṣe.
Wá wo re, wá wo re tí Jésù mi ṣe. Wá wo re kàbìtì tí bàbá gọ̀ọ́dún ṣe. Wọ́n tó bá ṣe wọ ni wàá fẹ́ gba dọ́là lọ́wọ́ mi ẹ̀. Bàbá ṣoore ayọ̀ fún mi. Ògo, ìyìn, ọpẹ́, ìyìn. Hallelujah ló yẹ bàbá lókè. Ẹ tún káàbọ̀ sórí ètò lónìí. Ṣọwọ́ yálẹ̀ léyìí o láti Dayọ̀ Agboola Rédíò TV. Iléeṣẹ́ rédíò tẹ́lẹ̀ fọwọ́ rọ́ sẹ́yìn. Lójoojúmọ́ lọ́tún lọ́tún ló ń yọ. Ee, eléyìí tẹ́ ń gbọ́ yìí wọ́n ń pè ní Ọkàn Mi Yin Ọba Ọ̀run. Ọkàn Mi Yin Ọba Ọ̀run. Àwọn Adégbòdù Twins náà jùlẹ̀ Unlimited Praise. Ọkọ̀ jẹ́ àbíkíábù. Muyideen Àyànkúnlé, mórí yín, ẹ̀kú ẹ̀bọ̀. Ń wá fọ ìkẹ́nà nẹ́dẹ́bẹ̀. Ọkọ̀ jẹ́ àbíkíábù. Ń wá fọ ìkẹ́nà nẹ́bẹ̀. Mo rẹ́yìn náà. CAC Power House, Harrisburg. Àwọn ti Pennsylvania nù, mo rí yín, ẹ̀kú àbọ̀. Tí mo lúpọ̀nà ṣálàáfíà lẹ́wà, mo rí yín. Bóò ni ẹkú ìrìn, ẹkú àbọ̀.
Jésù Kristi, mo sábì ọkọ̀ mi ò kó má jẹ́ kẹ́ mímú sókè káyé yẹ mí gbé kó má jẹ́ kú ọmọ Ọlọ́run kì í mọ́.
Àlùjọ yìí kí bọ́bọ́ oyì bọ́bọ́ fa bàbá Ṣayà.
Jésù kúrà yẹn. Mo dé o, mo bá yẹ mi dé, bàbá mi ṣe, bàbá mi ṣe, lójú ọdún kan, ọ̀rọ̀ mi já sọ́dá ilé ayé.
Èrè dòdò á.
Sẹ́ni tó lówó mi ṣe ojú wa ló pẹ́ sí.
Wọ́n lójú wa ló pẹ́ sí. Kò sẹ́ni tọ́lúwa ò ní ṣe fún.
Ojú wa ló pẹ́ sí.
Kò sẹ́ni tí bàbá God ò ní lọ́lọ́lá. Ayọ̀túndé Ayọ̀dìran mọ́nà mi, ẹ kú àbọ̀. Bó o ní? Ẹ káàbọ̀ sórí ètò lónìí.
Ẹ̀yin ará mi, ká máa dúpẹ́, ká máa dúpẹ́.
Ó ń ṣàpòríporì ṣọwọ́ yá lẹ́tọ̀. Bó o ní? Ẹ kú gbádùn o, ẹ̀yin ti Texas.
Mo ti kọ́
Ṣáàfíà lẹ́wà. Ee.
Ọ̀pọ̀lọpọ̀ kan sí kẹ́mi kan.
Ijó ẹ̀dà.
Àwọn owó àtọwọ́ pẹ̀lú àlàáfíà. Ẹ wá pèrò pọ̀ tó sí kẹ́mi kan máa bá mi gbé lọ́sùn. Sẹ́ni tó lówó ní ṣe fún ojú wa ló pẹ́ sí. Ẹ̀gbọ́n náà kò mọ̀ sẹ́ni tó lówó onígbàdúrà ojú wa ló pẹ́ sí. Ojú kan kẹ́sì náà nìkan ní ọ̀làwọ́ lọ́wọ́ pé tó yẹ ni.
Àní kò sẹ́ni tọ́lúwa ò ní ṣe fún, ojú wa ló pẹ́ sí. Lágbájá ti lówó lónìí, ẹ̀ ṣọ́lọ́wọ́ ṣe tèmi, Ọlọ́run ó ṣe é. Tí ẹ bá rántí lánàá, mo ní orí làwúre lókè lókè ara.
Ìgbà yìí láyé o.
À ń jọ rìn ní àmórí olówó.
Ọlọ́run tó
Torépo nìrọ̀jú ọbẹ̀, orí làgbé, orí làgbé ní sọ́lá.
Olúwa ìgbà tó kó rẹ̀ tì.
Àní bí mo jí mò ń bọ̀, máa yá dorí mi mú, ẹ ṣeun. Gentleman Diamond náà ló ń bá yín sọ̀rọ̀, ẹgẹ́ tiẹ̀.
Bàbá àgbà, ọba tó ń gbé ilé ayé, ọba tó ń gbé pẹ̀lú ọ̀run, Olódùmarè. Ìgbà yìí ni wọ́n tó mọ̀ pé ìwọ lolúwa.
Kẹ́ríkẹ́rì.
Àsìkò yìí ni wọ́n tó mọ̀ pé ìwọ lolúwa. Ìgbà tó kó rẹ̀ tó
Ìgbà yìí ni wọ́n tó mọ̀ pé ìwọ lolúwa. Gbé bọ́dì ẹ̀ jọ.
Ọba tó ló ti ká abẹ́ bí agẹrẹ. Ọba táwọn yẹ ẹ̀dá òní sún láéláé. Mímọ́ mímọ́ ọlá ògo nínú ògo. Àlùkò Olódùmarè ọba. Ìgbà yìí ló yọ tó mọ̀ pé ìwọ lolúwa. Àsìkò yìí ni wọ́n tó gbà pé ìwọ lolúwa. Ìgbà tó kó rẹ̀ tí wọ́n bí owó. Ìgbà yìí ló yọ
tó mọ̀ pé ìwọ lolúwa.
Bàbá wa gbọ́.
Àwọn ìbejì olórin rèé, Adégbòdù Twins. Eléyìí náà pè ní Ọkàn Mi Yọ̀nú Olúwa nínú Unlimited Praise yẹ́sìkẹ́. Ẹ jẹ́ n sáré wọ yàrá àkéde ní kánmọ́nkíá. Kí n sáré wọ yàrá àkéde ẹyin. Ká ló polówó kí là ń tà. Ẹyin.
Ètò Sọ́wọ́nyá tó ti dóde, ẹ̀ má tẹ ọ́ kó àpátápá àrà àgbàlagbà, ètò tí gbogbo ayé fẹ́ gbọ́.
Sọ́wọ́nyá. Ètò Sọ́wọ́nyá ti dòde o. Sọ́wọ́nyá ti dòde o. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Sọ́wọ́nyá ti dé. Torí tòní àtúndùn ó dà gbọ́ngbọ́n á kàn sí i. Sọ́wọ́nyá ti dé.
Bẹ́ẹ̀ ni o, ẹkú lé làákàrà lé ẹ̀rìn wá ní tèrò ọ̀nà. Ètò àgbọ́dúnú tó mọ́wọ́ iṣẹ́ yá tẹ̀ tí ń retí.
Sọ́wọ́nyá.
Ló máa bá fẹ́ ṣọ̀rẹ́ níkànnì yìí, Dayọ̀ Agboola Rédíò TV, láti ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday. Agogo 1 ọ̀sán ni nílùú Amẹ́ríkà, 7 alẹ́ ni ní Nàìjíríà, agogo 6 ìrọ̀lẹ́ ni nílùú United Kingdom. Béèyàn bá miss ètò Ṣọ́wọ́nyá lọ́jọ́ kan, bí ẹni fi ìgbọ́n sọ ògiri gbígbẹ ni. Ṣọ́wọ́nyá pẹ̀lú Sami Dayọ̀ Agboola ní Dayọ̀ Agboola Rédíò TV. Ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Sọ́wọ́nyá ti dé. Torí tòní àtúndùn ó dà gbọ́ngbọ́n á kàn sí i. Sọ́wọ́nyá ti dé. There is a company in America. Everybody call it Pleasant Services. You better.
Call them for the big planning.
Pleasant Services, they will plan your event more than your expectation. Decorating services, Ká má tiẹ̀ wá sọ tadarí ètò, alága ìdúró tàbí alága ìjókòó.
They are wonderful. Ẹ ti lọ wá pàjù.
Pabambari ibẹ̀ tún wá ní wípé kò sóúnjẹ adúláwọ̀ tẹ́ fẹ́ tẹ́ ò ní rí.
Ní the Pleasant Services.
Wọ́n ṣáà ti pè sórí nọ́mbà wọ̀nyí: +1 443 653 4434 tàbí +1 443 760 8578.
The Pleasant Services.
Oh my God, orí ẹ wà níbẹ̀.
Call them for the big planning. Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi. Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi. Orin lẹ̀bùn mi, eléré ni mí. Adẹ́rìn kò sónú mo jẹ́, mo lè fi dùrù dára torí ẹ̀bùn mi ni. Ẹ̀bùn mi máa lànà fún mi.
Ẹ̀bùn mi, My Gift, a fantastic program. Àgbọ́túngbọ́ ètò bá bá ètò alárinrin. Ibi tẹ́ ó ti máa ṣalábàápàdé oríṣiríṣi ẹ̀dá tó lẹ́bùn tó lo ẹ̀bùn nínú ayé ní gbogbo ọjọ́ ajé Monday àti ọjọ́ Ẹtì Friday ní Dayọ̀ Agboola Radio TV, time 5 p.m. Upcoming artists can also come on the program to show their gift. Àǹfààní lálẹ́lẹ́ yìí fún gbogbo àṣẹ̀ṣẹ̀ dìde ẹlẹ́bùn tó fẹ́ kí gbogbo ayé rí ẹ̀bùn òun ní Dayọ̀ Agboola Radio TV. Agogo 5 ìrọ̀lẹ́ ni yóò máa wáyé ní gbogbo ọjọ́ Monday àtọjọ́ Friday. Ọ̀pọ̀ ló lẹ́bùn tó jẹ́ wípé wọ́n fi ń fọṣọ pọnmi, gbálẹ̀, dáná nínú ilé ìdáná. Kó má bàa wá rí bẹ́ẹ̀. Ìwọ upcoming tó ń gbọ́ mi, yọjú sí wọn lórí ètò Ẹ̀bùn Mi, My Gift. Ó wà interesting. Omi alágbàbọ̀rọ̀ gidi yungbayungba. Ẹ gbà bẹ́ẹ̀.
Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi.
I just want to be where you are, dwelling daily in your presence.
Darkness cannot stand in His presence because in His presence dwell the fullness of joy. In fact, fullness of life. And that is why the Virtuous Ladies of Gospel Faith Mission International, North America Government invites you to Virtuous Ladies Conference 2019.
Theme:
In His Presence. Exodus 33 verse 11 through 16. Date, Thursday 16th to Sunday 19th of May 2019. Venue, Bongiorno Conference Center, 430 Union Hall Road, Calais, Pennsylvania, 17013. Ministry, Pastor Sunday Adu, National Overseer Government, North America. Deaconess Ola Aremo, the chairperson, GVL Ministry. Guest speaker, Pastor Taiwo Fagui.
National Secretary, Government North America.
Deaconess Blessing Oluwayemi.
Government Worldwide Women Ministry Leader.
And the host of other anointed ministers of God. It's going to be great and wonderful in His presence. If you can praise Him, He will raise you. And if you worship Him, He will be with you in worship. Let us meet at the throne of mercy where His presence dwells. Registration fee, $250 per participant, which will include feeding for 4 days and accommodation for 3 nights. Also in the package, movie night, workout with Zumba, preaching and teaching that will open our knowledge.
Wine sight and sound is $66.
You can register at www.gfmi.org/virtuousladies. Telephone 301-277-8319, 301-277-8319.
This advert is being sponsored by
the Planning Committee of GBL Government North America. You can't afford to miss His presence because in His presence there is fullness of joy. It's going to be powerful. Jesus is Lord.
Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Ó ń gbọ́ lẹ́bí wíyà o, bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ́yìn o. Dayọ̀ Agboola. Ló ń ta rédíò TV. Kò sẹ́gbẹ́ nílẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Rédíò TV ní Baltimore, Maryland. Dayọ̀ Agboola. Rédíò TV Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́. For sound and quality production. Bàbá ló ń ta studio is the best. For sound and quality production. Bàbá ló ń ta studio is the best. Bàbá ló ń ta production. The ultimate in audio visual. Bàbá ló ń ta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Ẹ̀sọ́ mi ẹbí mọ kéra dúpẹ́. Ọ̀yẹ́ Olódùmarè ọba rere ògo.
Mo tún kí yín káàbọ̀ sórí ètò wa Ṣọ́wọ́nyá o. Asáré wọ yàrá àkéde béèrè ni a tún ti padà sórí ètò. Sùnbọ̀ Akitì, ọmọ wọn nílé Balógun, mo kí yín o, ẹ kú àbọ̀. Abínú ṣàwà Tèmítọ́pẹ́, bò ní ẹ mọ̀ kú àbọ̀. Ìyá wa àmì náà Tọmọwùmí Akínfọlárìn Akítẹ̀lú rẹ̀, mo rí yín o. Wọ́n ní well done sir, bó o níṣẹ́ wà. Àwọn tí KOF nu bàbá wa ń kọ́, ẹ bá kí bàbá wa Kọ́lá o, ẹ pẹ̀lẹ́ mọ̀. Yes, Ṣọwọ́yá lètò tó ń lọ o. Asáré yàrá àkéde ni a ti padà sórí ètò Adébálẹ̀ Gbàgì again. Adédára Àríwá lọ́jà ọba rèé, ó ní mo yin Jésù ọba lógo. Bóò ló ṣe yin Jésù ọba lógo tiẹ̀ èé?
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ ilẹ̀ Nàìjíríà kí wọ́n wá ṣèṣílẹ̀ Adédára àrùn lọ́jà ọba Olúwa kọ́lé fún gbogbo wa.
Àmì àṣẹ. Àwọn tá a síbẹ̀ náà, Olúwa kọ́lé rẹ fún wa.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ ilẹ̀ Nàìjíríà kí wọ́n wá ṣèṣílẹ̀ Adédára àrùn lọ́jà ọba Olúwa kọ́lé fún gbogbo wa.
Mo bá mi.
Ará Ìbàdàn ẹjẹ́ àmọ́ ará Èkó.
Ará Ìbàdàn, ẹ jẹ́ máa ará Èkó, ará Èkó, ẹ jẹ́ máa ará Ọ̀yọ́, ará Ọ̀yọ́, ẹ jẹ́ máa ará Ìlọrin. Ẹ wò ó, tẹ́ bá wojú aago yín báyìí, aago 2 ó ti kọjá ìṣẹ́jú 5 lọ́dọ̀ tiwa ń bí o. Lórílẹ̀‐èdè Nàìjíríà, agogo 7 ó kọjá ìṣẹ́jú 5 nù. Ẹ̀yin tí Houston, Texas, mo mọ̀ nù ohun tá a mọ̀ láàmú ẹ̀ tó sì gbà lówó lọ́wọ́. Aago 1 kọjá ìṣẹ́jú 5 ni. Mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé o. Dòdò mi re mi re dòdò Àbẹ̀ní aláṣọ òkè, ẹni kókó ẹ̀ tó tún bu àmì lé lórí wà látàlá àbíláwá kọjá àbíkábù. Àbẹ̀ní aláṣọ òkè, dòdò mi re mi re dòdò. Ìjìnlẹ̀ Yorùbá nù, mo kí yín o. Àbẹ̀ní aláṣọ òkè, bó o ní ẹ kú àbọ̀ sórí ètò Ṣọ́wọ́nyá tòní o. Dayọ̀ Agboola Rédíò TV láti bí mi láti di wọ́. Mo ní bàbá ló ń tàdí yíyá studio, ibẹ̀ la wà, ibẹ̀ la fi kalẹ̀ sí. Baltimore, Baltimore, Baltimore ni Baltimore di studio wa wà ní ìpínlẹ̀ tá à ń pè Maryland lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Babalọ́lá Isaac, mo lẹ́yìn náà o, ẹ kú àbọ̀, mo kí yín. Ẹ wò ó, ẹ wò ó, níwọ̀nba ìṣẹ́jú tó kù lónìí, ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́ lónìí, ẹ jẹ́ arọra gbọ́ kókó lónìí. Wọ́n ní ìwọ tó o bá ti ràn yàn lọ́wọ́, ó ṣe nìkan lóore lónìí, ó wájú oúnjẹ ńlẹ̀ rẹ, ọ̀rọ̀ aṣọ fẹ́ nìkan lọ́la, ó fi mọ́tò gbẹ́ nìkan lọ́túnla, ó rèé ro sanwó skul ọmọ ẹnìkan ní kiri kan. Wọ́n ní o má stop rẹ̀ o, wọ́n ní o má stop ẹ̀. Sùnbọ̀ Akitì ó ní ká lọ fún yín pé Mr Dixon aka Alẹ̀pẹ̀pẹ̀, Alẹ̀pẹ̀pẹ̀, wọ́n ló ń bọ̀ ní KOF níjọ́ Sátidé. Ẹ̀yin ẹ má gbàgbé o, Alẹ̀pẹ̀pẹ̀, Alẹ̀pẹ̀pẹ̀ Àkàlà, yes, òun ló ń bọ̀, òun ló lulẹ̀ pa ní KOF níjọ́ Sátidé. Ẹ má gbàgbé ẹ o. Tẹ́ ẹ bá rántí àdírẹ́sì KOF, 4869 ní o, bóyá jẹ́nu 4869 Glendale Road, ó wà ní Bowie, ibẹ̀ ní KOF. Ẹjẹ́ àpàdé ńbẹ̀ ńjọ́ Sátidé. Ìkéde pàtàkì tí wọ́n sanwó fún un, mo ti bá yín jù síta. Àṣàwọ̀sẹ́yìn ó jẹ́ wọ́n ní ìwọ tó ń ṣèyàn lóore, ìwọ tó réèyàn fún nìkan lónìí, ẹni yẹn tó wá tọrọ lọ́la, ó tún fún un, ó tún wá lọ́tún náà, ó tún wá fún un. Wọ́n ní wọ́n máa stop owó rẹ̀ hùn, torí òmọ̀gbà tó rẹ̀ máa ń sàn yàn, ó sì lè mọ́ jó òun ní òsàn rẹ̀ fún ọ pé má stop owó rẹ̀ tó ń ṣe. Ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́lẹ̀ nínú o. Kí wá ló fà á? Ẹnìkan ó sọ̀tàn kan, ó nígbà táwọn wà nílé ìwé yunifásitì, táǹbẹ̀lẹ̀ lóye yunifásitì, ó lóun ní ọ̀rẹ́ kan tó yẹ pé gbogbo ìgbà táwọn wà nílé ìwé, òun lòun máa ń fún lóúnjẹ, ìwé tòun ló máa ń kà, òun lòun máa ń fún láṣọ, torí pé àwọn òbí rẹ̀ ò lówó lọ́wọ́. Ń bọ̀ ná. Pásítọ̀ Omíbẹ̀kú Jésè Túndé, mo rí yín o. Omíbẹ̀kú Jésè Túndé, ẹ kú àbọ̀ orí ètò Ṣọ́wọ́yá náà lẹ́wà o. Ẹ̀ mí sí ẹ̀, ẹ̀ mí sí ẹ̀, ẹ̀ táwa tiẹ̀ mí sí ẹni tí ẹ padà lọ́wọ́ playback yẹ́sì kẹ́ mú láti bẹ̀. Mo ní arákùnrin yìí, ó ní òun ní ọ̀rẹ́ kan tó pé òun lọ̀rẹ́ yìí ló live lórí ẹ̀ mọ̀ kan ní èèyàn live lórí èèyàn bíi parasite. Bó fẹ́ jẹun, ọ̀dọ̀ ọ̀rẹ́ yìí ni. Bó fẹ́ mumi, ọ̀dọ̀ ẹ̀ ní ó wá. Bó fẹ́ lọṣọ, ọ̀dọ̀ ẹ̀ ní ó wá. Bó bá nílò aṣọ gan, ọ̀dọ̀ ẹ̀ ní ó wá. Bó nílò owó, ọ̀dọ̀ ẹ̀ ní ó wá. Ó ní àwọn family òun o, ó ní wọn àti ẹ̀jí sòrò pé bó ṣe ń wá, bó ṣe wá ń tọrọ yìí, àwọn family òun, àwọn ẹbí òun, wọn níṣòro. Ó ní kódà nílé òun, nílé bàbá òun gan-an, ọ̀rẹ́ òun yìí ó ní kọ́kọ́rọ́ sí yàrá yìí tó yẹ pé ó lè wọ yàrá yìí nígbàkigbà tóun gan ò bá tiẹ̀ sí ń bẹ̀, níbi táwọn jọ close dé, níbi tóun ràn án lọ́wọ́ dé. Kí là ń sọ náà ni pé oore tẹ́ bá ń ṣe fẹ́nìkan lónìí, ẹ má stop ẹ̀, torí ẹ̀ mọ ìgbà tí oore yìí tí ó dóore gidi, ẹ̀ mọ ìgbà tí oore yìí tí ó fi ẹ̀ tẹ̀sán òkè. Yes kẹ yes Colombia. Ó ní gbogbo àwọn ẹbí òun náà tiẹ̀ fẹ́ràn rẹ̀, wọ́n lè wọlé nígbà tó bá wù ú. Ó ní kódà ó máa ń bu ọ̀wọ̀ fóun ni. Kí lọ̀wọ́ rẹ̀? Torí pò ń dọ́mọ olówó, òun sì fẹ́ràn rẹ̀, òun ò filẹ̀ pé kó máa dá ní tiẹ̀. Bó ṣe lówó tóun, òun máa ń tọ́jú ẹ̀. Gbogbo ìgbà táwọn wà nílé ẹ̀kọ́ yunifásitì, òun lòun máa ń tọ́jú ẹ̀, òun lòun ó ràwé fún, òun lòun ó gbéwèé òun fún, òun lòun ó fún lóúnjẹ, òun lòun ó fún láṣọ. Òun ní kọ́kọ́rọ́ yàrá òun, òun close mọ́, so ó fún òun respect yẹn. Ọ̀rẹ́ dẹ̀ làwọn méjèèjì jọ jẹ́. Bàbá wa Oyèkúnlé Azeez, bàbá wa Oyèkúnlé Azeez prof, mo rí yín sà o, ẹ kú àbọ̀ sórí ètò. Bàbá wa nu àwọn aláṣẹ tiwantiwa rédíò tí ń bẹ ní orílẹ̀-èdè Amẹ́ríkà, kẹ́ ẹ pẹ́ fún wa o, ẹ pẹ̀lẹ́ sà. Adẹ́nìkẹ́ Ajíbádé Abọ́rìṣàdé, ìyá Stella, mo rí yín o. Mo rí ẹ̀ ṣe wọlé. Bàbá wa Fẹ́mi kìkọ́, bàbá Tóyìn, ẹ pẹ̀lẹ́, àwọn ọmọ náà ń kọ́, ẹ kú àbọ̀ sórí ètò. Mo ní oore là ń ṣe fẹ́ nìkan, ẹnìkan là ń gbà lẹ̀ nígbà tá a bá rí. Wọ́n ní ẹjẹ́ á máa ṣe lọ. Omi bẹ́kú Jésù Túndé, wọ́n ní à ń gbádùn yín ní Nàìjíríà, ẹ ṣe gan ni. Kíkẹ́ lọ́mọ onírètí Ìdòwú káàkì káàkì, àbúrò mi kan báyìí ó ṣá praprapra, àbúrò mi olówó bò ní àní òwò àpolówó ọjà rẹ lórí mẹsàmísàn wa. Ẹ bá ń sọ̀rọ̀ lẹ́yìn ètò, bá ń sọ̀rọ̀ lẹ́yìn ètò. Ẹ text mi lórí 443 443 760 8578, 443 760 8578. Lẹ́yìn ètò, ẹ pè mí kájọ sọ̀rọ̀ lérí ẹ̀. Ẹ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ẹgbẹ́ lẹ́yìn náà mọ̀. Ẹ̀hẹ́. Ẹ̀hẹ́. Ee, gbé bọ́dí ẹ. Lórí òkè.
Tẹ́lẹ̀ nínú òkun, Olúwa ní ìpín tèmi, wọ́n ń kọ́. Olúwa dára títí ayé, Olúwa ní ìpín orílẹ̀-èdè àgbáyé, Olúwa dára títí ayé. Ọkùnrin oníbèrè yìí ń bọ̀ ń bọ̀. As I was saying, mo ní àwọn ọ̀rẹ́ méjì, wọ́n bẹ̀rẹ̀ sí ní bára wọn lọ. Wọ́n wá rèé sì rí ìlú, wọ́n rèé sì rí ìlú tá a máa ń pè ní NYSC. Àwọn méjèèjì wọ́n jọ lọ, wọ́n lọ sùn rí ìlú. Lẹ́yìn ìgbà tán lọ sùn rí ìlú tán, arákùnrin tó sọ̀tàn yìí tó jọ́mọ olówó yìí, mo sọ fún yín pé bàbá rẹ̀ lówó, ẹbí wọn lówó, ó sì close mọ́rẹ́ rẹ̀. Òun bóyá gba Amẹ́ríkà lọ́ntì ẹnu, ó tún wá lè kàwé, ó lè kàwé sí l'Amẹ́ríkà. Ọ̀rẹ́ rẹ̀ ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Hey. Abọ́bọ̀tà God, abọ́bọ̀tà God, abọ́bọ̀tà God, abọ́bọ̀tà God. As I was saying, ọkùnrin tó jọ́mọ olówó yìí, nígbà tóun àtọ̀rẹ́ rẹ̀ lọ sí rí ìlú tán, tá lọ ṣe NYSC, òun gba orílẹ̀-èdè Amẹ́ríkà lọ, ó lè continue ẹ̀kọ́ ẹ̀ torí pé àwọn bàbá ẹ̀ lówó. Olùṣesí Olúwa tó sin Àdùkẹ́, àwọn tèmi láti Canada, mo rí yín o, ẹ kú àbọ̀. Bó o ní bàbá ń kọ́, àwọn ọmọ ń kọ́? Ee, ó dà. Ńgbà tárákùnrin lọ, tó lọ sórílẹ̀-èdè Amẹ́ríkà, kó tó di pé ó bẹ̀rẹ̀ sí ní settle down gan, lẹ́tà bẹ̀rẹ̀ sí ní wá láti ọ̀dọ̀ ọ̀rẹ́ rẹ̀ tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ dákun o, kí n tó sọ̀rọ̀ yìí jìnnà, kí n tó bá lọ rẹ̀ ń dán pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ tá a lù ní pàpá ni o. Bó bá ṣe ń ta bálejò, bẹ́ẹ̀ ló ta bónílé o. Ọ̀pọ̀lọpọ̀ nù wa ló bá wí, kódà ó bèbí gan wí. Ẹyin ẹ̀jẹ̀ á máa gbọ́ lọ. Ẹ mọ̀ ní ìtàn ẹnìkan báyìí báyìí lásán, ẹnìkan send ẹ̀ sí mi ní ohun tó ṣẹlẹ̀ sí fúnra ara ẹ̀ ní. Ẹ ó send ẹ̀ pé nǹkan báyìí báyìí ló ṣẹlẹ̀ sóhun, iye pé bóyá àkàrẹ́ mú bìkan rèé mú bìkan. Kó tó di pé arákùnrin tó jọmọ olówó yìí settle down tán, lẹ́tà ti ń wá láti ọ̀dọ̀ ọ̀rẹ́ rẹ̀ bórílẹ̀-èdè Nàìjíríà bó ṣe nira tó, tí ò rí jẹ, tí ò rí mu, send iye báyìí sí mi, send igbá sí mi. Àbí ẹni tó ń tọ́jú èèyàn nígbà tó wà Nàìjíríà, bó o lẹ ṣe expect pé kò tún ní tọ́jú èèyàn dáadáa nígbò bá wà l'Amẹ́ríkà? Ṣùgbọ́n ohun tó ń ṣẹlẹ̀ l'Amẹ́ríkà ọ̀jọ́ pọ̀lọpọ̀ èèyàn ọmọ ẹ̀yin. Ẹnìkan pè mí lọ́jọ́ kan, àyàbá lélẹ́yìí o. Ẹnìkan pè mí lọ́jọ́ kan, ó wá lóun nílò owó. Wọn ní owó ò sí ìdí epo owó òun wà náà. Gbogbo èyí tẹ́ ẹ̀ rí lórí mísàmísà, tẹ́ ẹ̀ rí lórí ẹ̀rọ àgbéká, tẹ́ ẹ̀ rí lórí social media, akànníkàdúrà wọn ánú náà ni, owó ò rí bẹ́ẹ̀ sí. Ibi tó wàá tí wọ́n sọ̀rọ̀ tó bà lọ́kàn jẹ́ ni pé ó ní ńgbẹ́ wà Nàìjíríà, ẹ máa ń fún mi lówó dáadáa o. Amẹ́ríkà tẹ́ wá wà yìí tó yẹ kí owó yẹn double kó triple lẹ̀ wá fún mi lówó. Àwọn wá wò pé ẹni ọmọ tí ń ṣẹlẹ̀ ní o. Ṣùgbọ́n ẹ dákun, mo rọ̀ wá lọ́kàn ìbejì, bó jẹ́ nǹkan kéékèèké, àti rí àwọn tó ń fowó ránṣẹ́ sí Nàìjíríà tó yẹ pé wọ́n appreciate ẹ̀. Bó jẹ́ nǹkan kéékèèké, ẹ máa fi fáwọn tó bá rí pé wọ́n yẹ appreciate ẹ̀. Òun sọ pé ọ̀rọ̀ yìí pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ tá a lù ń pàpá ni o. Bó bá yẹ ta bálejò ló ta bónílé, ó ta bẹ́ẹ̀ tó sọ̀rọ̀ gan, ó ta bọ́wọ́ tó ń gbá mi, ó ta bọ́wọ́ tó ń wò mí. Nígbà tárákùnrin wá wò pé ọ̀rẹ́ tó ń kọ lẹ́tà sóhun lójoojúmọ́ yìí, ṣáyé rẹ̀ ló ń wá ní, "Did I come to your world?" Ó wá ní kóun kúkú ba Ọ̀rẹ́ tí ń bẹ láàrin àwọn méjèèjì kó kú báyé ẹ̀jẹ̀ jáde, kó kú ń bẹ̀. Ó ní arákùnrin tí ò lówó yìí kó má fi tiẹ̀ kó bóun. Òun ti tọ́jú rẹ̀, tọ́jú rẹ̀, tọ́jú rẹ̀ nígbà tó ń wá Nàìjíríà. Òun tún wá wọ orílẹ̀-èdè Amẹ́ríkà, ó tún béèrè owó lọ́wọ́ òun. Ńgbà mo bẹ̀rẹ̀ ètò, mo ní ẹ tó o bá ṣe lóore, tọ́lọ̀ ń bá sì fún ọ lágbára láti máa ṣe, máa ṣe o, torí pé ó lè jẹ́ torí irú èèyàn bẹ́ẹ̀ lọ́lọ́yẹ dá ọ, ó lè jẹ́ torí èèyàn bẹ́ẹ̀ lọ́lọ́yẹ bùkún fún ọ, ó lè jẹ́ torí èèyàn bẹ́ẹ̀ lọ́lọ́yẹ yẹ kó rìnrìn àjò. Ọ̀rọ̀ mi mọ́ra torí ìtẹ́ lónìí ọkọjá bẹ́ẹ̀. Àbúrò mi Ọlájídé ẹ̀ Sábíbọ́lá, bò ní mo rí ẹ o, àwọn tí wa láti South Africa nu. Bó o ní ìyàwó ńkọ́, àwọn ọmọ ńkọ́? God bless you. Ẹ kú jọ́ mẹ́ta, ṣáàfíà ni. Ẹ kú àbọ̀ sórí Dayọ̀ Agboola Rédíò TV òṣọwọ́yálẹ̀ tó ń lọ lọ́wọ́lọ́wọ́lọ́wọ́. Yes, ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́, ìpele ẹ̀ láwà yìí o, abala ẹ̀ láwà. Ń bò yá arákùnrin wa wò pé ọ̀rẹ́ tó ń yòó lẹ́nu lójoojúmọ́ yìí, tó ń béèrè owó, tó ń béèrè gbá, tó ń béèrè àwo, tó ń béèrè, kó o kúkú sọ pé òun ò tiẹ̀ fẹ́ bá a ṣe mọ́. Lọ́rẹ́ yìí, ọ̀rẹ́ yóò wá dúró pé kó máa béèrè owó o. Ọ̀rẹ́ bá bẹ̀rẹ̀ sí ní béèrè pé dákun, ń jò ló mú mi wá l'Amẹ́ríkà, èmi náà fẹ́ wá l'Amẹ́ríkà. Nǹkan tó pọ̀lọpọ̀ èèyàn mọ̀ ní pé bó ṣe wùwú kó jọ́bọ̀ olówó tó lórílẹ̀‐èdè Nàìjíríà, tó o bá níwèé iṣẹ́ l'Amẹ́ríkà, tó o wọlé l'Amẹ́ríkà, illegal immigrant ni ọ́. Tó o bá gba visiting wọlé, tó o níwèé, tí visa ẹ bá ti expire, o ti di illegal immigrant. Tó bá yẹ pé study leave education kìíní ló gbé wọlé, ńgbà tó o bá kẹ́kọ̀ọ́ ẹ̀ tán, tó o sì rí pépà ẹ, o di illegal immigrant ni. Ògbó táàgì tó bá fi gbéwèé wọlé, tó fi wọlé, tó fi wáṣẹ kíní ẹ̀ hàn, o lè máa lọ kó máa bọ̀. Bóyá jẹ́nu o. Ńgbà tárákùnrin wá tó dé pé kò wá continue education òun, àwọn òbí ẹ̀ send owó tó fi ń lọ school sí. Bẹ́ẹ̀ lọ̀rẹ́ bẹ̀rẹ̀ sí ní pé ọ̀rẹ́ mi, ìgbó wà Nàìjíríà wa máa fún mi lówó, ìgbó wà Nàìjíríà wọn máa ń raṣọ fún mi, ńgbọ̀ wà Nàìjíríà mo máa ń jẹun jẹun gbádùn. Ìsìn tó tún wá wà l'Amẹ́ríkà tó yẹ kó double, bẹ́ẹ̀ ni sọ fún mi náà nù, tó yẹ kó double, dákun dákun, tàbí kò tiẹ̀ fún mi wá l'Amẹ́ríkà, jẹ́mi náà wá l'Amẹ́ríkà, tó wò kú understand. Bí ọ̀rẹ́ ṣe wá wò ó nìyẹn pé kí ló dé, ayé ẹ̀ mọ́ wá ní láti secondary school tàbí wọ yunifásitì tàbí ṣe gbogbo ẹ̀mí mò ń tọ́jú rẹ̀, bó ṣe wá rò fúnra rẹ̀ jẹ́ pé kó ń ba ọ̀rẹ́ tí ń bẹ láàrin wọn jẹ́, pé tó ń ṣe fún ó ti tó. Bóyá jẹ́ ọ̀rẹ́ ẹ̀ sílẹ̀ rèé o. Ọ̀pọ̀ wa mélòó la jẹ́ ọ̀rẹ́ wa sílẹ̀ torí pé wọn lówó mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà? Ọ̀pọ̀ wa mélòó la jẹ́ àwọn èèyàn wa lẹ̀ tó pé àwa náà dìpẹ́ǹ lé lórí? Àmọ́ àwọn tó yẹ pé owó wà lọ́wọ́ wọn ju tiwa lọ o, ṣùgbọ́n àwọn tí wọn lówó tó wa là ń sọ. Àwọn míì wà lóye pé tó o bá fún ní ₦10,000 péré, inú ẹ̀ ó dùn. Àwọn kan wà bó fún wọn ní 1 million, wá wò pé kí ló fáwọn. Àwọn nǹkan là ń sọ o. Ọ̀rẹ́ ìwà wò pé kó kúkú já ọ̀rẹ́ ìkó ń bẹ̀ jáde, pé wàhálà tó kó òun ó ti pọ̀ jù, kó náà kó lọ wá fúnra rẹ̀, kó lọ wá bá yé ṣe fúnra rẹ̀. Bóyá jálẹ̀ nù, bóyá jálẹ̀ nìyẹn. Ó ní kọ́ rẹ̀ kó lọ mọ́ dá tiẹ̀ ṣe. Ẹ má bínú pé mò ń rush ẹ o, torí pé ìṣẹ́jú péréte ló kù ta ní lórí ètò ìmúlẹ̀ fẹ́ sọ̀tẹ̀ ìtàn lónìí ẹ, nítorí àwa tá a wà ń bí yẹ́sìkẹ́. Bó ṣe jẹ́ ọ̀rẹ́ yìí sílẹ̀ nìyẹn. Gbogbo ìgbà tí yẹn bá pè é, kò ní gbàgbọ́ ẹ̀. Ó kódà gan, ó lè block nọ́mbà pé wọ́n ti pè ó kó wọ́n wọlé mọ́. Láìpẹ́ láì jìnnà, ọ̀rẹ́ tó wà Nàìjíríà yìí, ẹ mọ̀ yìí pé ẹnìkan jẹ́ sọ̀rọ̀, ó sọ̀rọ̀ níjẹta, ó ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin òbí tẹ̀ lówó, ẹ̀ ń ba yí ọmọ yín jẹ́, torí pé ẹnìkọ̀ọ̀kan Ọlọ́run ti dá mọ̀ pé ó ní àwọn iṣẹ́ kan tó máa ṣe tó fi máa lówó lọ́wọ́. Ṣùgbọ́n nígbà tó wá kówó jaburata sápò, tó ní ọmọ rẹ̀ ò gbúdọ̀ ṣiṣẹ́, kó máa náwó òun, wọ́n lòun balẹ̀ ayé jẹ́, òtún balẹ̀ ọmọ òun jẹ́. Arákùnrin bá bẹ̀rẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní wáṣẹ́ káàkiri. Ó wáṣẹ́ wáṣẹ́ wáṣẹ́, bóyá lọ di PA, bóyá lọ di PA sọ́dọ̀ ẹnìkan rèé o. Wọ́n ní medical doctor kan ló lọ di PA lọ́dọ̀ rẹ̀. PA tó dì lọ́dọ̀ rẹ̀ báyìí, ó bẹ̀rẹ̀ sí ní rówó díẹ̀ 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 díẹ̀.
Láìpẹ́ láì jìnnà, medical doctor yìí tẹ́lẹ̀ di PA ẹ̀, medical doctor bá mọ̀ di dókítà o, ó bá di gómìnà. Èmi kọ́ yìí, ẹ̀yin kọ́ yìí, àbí ńgbà tẹ́nì tó yẹ wípé òun ló jí personal assistant sí medical doctor. Tí ẹ bá pè yàn personal assistant, ẹlòmíì gan mọ́ ńlá kiri ẹ̀ jùyàwó ẹ̀ lọ, ẹlòmíì mọ́ ńlá kiri ẹ̀ jọmọ ẹ̀ lọ. Ńgbà medical doctor yìí bóyá di gómìnà ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà nu, ọkùnrin PA yìí, bí medical doctor yìí bá work ẹ̀ sí House of Representatives nìyẹn o. Ààrẹ ẹ̀ gbọ́ mi, wọ́n bá work ẹ̀ sí House of Representatives, ilé ìgbìmọ̀ àwọn aṣojú. Wọ́n yóò bá work ẹ̀ bẹ́ẹ̀ nìyẹn. Ẹ̀ tó yẹ pé kò ní nǹkan kan tẹ́lẹ̀, bóyá dínú o. Wọ́n ní bẹ́ẹ̀ Ọlọ́run bá bẹ̀rẹ̀ sí ní ràn lọ́wọ́, Ọlọ́run ràn lọ́wọ́. Láìpẹ́ láì jìnnà ló bá di Speaker of the House. Ó di Speaker of the House. Ọdún bíi mélòó kan sí, bótúyè di gómìnà nù, gómìnà ìpínlẹ̀. Kọ̀níyà yìí lẹ́nu ẹni tá a rò pé kò lè pàgọ́, ó ti bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ó bá kọ́lé alárinrin. Tí ké Akin, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò Ṣọ́wọ́nyá lélẹ́yìí. Ẹ wẹ́lí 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 kọ́ mu. Arákùnrin bó bá di gómìnà, ọ̀rẹ́ yìí wà l'Amẹ́ríkà, ó fàṣẹ $10 per hour, ó fa overtime, ó ṣe shift méjì pọ̀, ó ṣiṣẹ́, ó ṣe iṣẹ́ mẹ́ta, á kúrò bí kan lọ resume bí kan, á kúrò bí kan lọ resume bí kan, á kúrò bí kan lọ resume bí kan. Kò ní sinmi, kò ní nǹkan kan. Ńgbà tó máa gbọ́ ló gbọ́ pọ̀ rẹ̀ ti di gómìnà lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ́ owó gómìnà lórílẹ̀‐èdè Nàìjíríà gan ó fẹ́ẹ́ ju ti ààrẹ Amẹ́ríkà lọ. Ẹgbẹ́ yìí náà mọ̀ ibi tí senator ti ń gba 29 million tó jẹ́ $90,000 lóṣù, ta ló lè gbarú ẹ̀ lórílẹ̀‐èdè Amẹ́ríkà? Nobody meant. Ààrẹ orílẹ̀‐èdè Amẹ́ríkà gan lọ́dún 400,000 ló gbà, $400,000. Ẹ́ senator kan ní Nàìjíríà ń gba $90,000 lóṣù. Lọ́dún ní four ni ààrẹ ń gba tiẹ̀ o. Ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà ọdún 400,000 lọ́dún, senator wa ń gba tiẹ̀ lóṣù kan. Ẹ tó wá di gómìnà, ẹ wá fi wẹ́ tó lọ ṣiṣẹ́ $15, $10 per hour, back to back ni, tó máa gbé mọ́tò lọ́dọ̀ ìjọba tí ó máa sanwó, tí ó máa sanwó lọ́sọ̀ọ̀sẹ̀, tí ó máa sanwó lóṣooṣù. Bọ́ọ̀rẹ́ yìí ṣe di gómìnà nù o, ọ̀rẹ́ ẹ̀ di gómìnà. Kọ́rẹ́ dẹ̀ ló di gómìnà, ọ̀rẹ́ tó wà l'Amẹ́ríkà ti bàjá, ó ti pè é nànà títì, ìwọ náà lọ́wọ́ àǹkan yẹn fúnra ara rẹ̀. Ọ̀rẹ́ wa sọ fún mi pé Ọlọ́run ti ran ọ̀rẹ́ òun lọ́wọ́ o. Ńgbà tóun ò ràn lọ́wọ́, ó ní ó yẹ káwọn jọ mọ́ rule state yẹn ní báyìí, ó yẹ káwọn jọ mọ́ rule. Àbí ọ̀rẹ́ tó tọ́jú láti secondary school tó jáde university tẹ́jọ lọ serve, kó wá di gómìnà, bí ò tiẹ̀ gbé contract fún ọ, ọmọ pé ẹ kì í kan tó bá ní kò yẹ ní state yẹn ló mọ̀ ṣe. Bóyá jẹ́nu o, bóyá jẹ́nu, ẹ wò ó. Òun láyé sọ pé ohunkóhun tó bá lè yẹ fẹ́nikẹ́ni lásìkò yìí, ṣé fún bóyá wù kó kéré, jẹ́ kẹ́ni ẹ náà understand bó ṣe rí. Má wò wípé parasite ni, má wò wípé àfòmọ́ ni. Ẹ má mọ̀ bínú o, ìtàn lè jọ̀tẹ́ anybody. Pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ta lù ń pàpá ni o, bó bá ṣe ń ba bálejò ló ń ta bó nílé.
Ọ̀rọ̀ iye, ọ̀rọ̀ iye, ọ̀rọ̀ iye.
Ọ̀rọ̀ iye.
Ọ̀rọ̀ iye, ọ̀rọ̀ iye.
Mo ní ẹ má fi ṣèbínú o, ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́nu. Pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ tá a lù ní pàpá, bó ṣe ń bàlejò ní bàrà lé ẹ tó lu pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ nǹkan pàpá, ó ta sí lára. Ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún òun lẹ́nìkejì ẹ o, tọ́jú ẹ̀, tọ́jú ẹ̀, tọ́jú ẹ̀. Ọ̀rẹ́ yìí Fojú commonize ọ̀rẹ́ tó ti ń tọ́jú ó, wọ́n ló ń tọ́jú ẹ̀ láti secondary school, wọ́n ló ń fún lóúnjẹ, ilé yìí ló ń wá. Ìwọ ló tọ́jú ẹ̀ ní university level, ilé yìí ló ń wá, ìwọ ló ń fún láṣọ. Ẹni yóò lọ ṣe youth service, ìwọ ló ń tọ́jú ẹ̀. Ńgbà tó wá wo orílẹ̀-èdè Amẹ́ríkà tó yẹ kó máa dá a sí ọwọ́ aṣọwọ́ ẹ̀nù, ó lè kúrò sọ́dún nọ̀nẹ́tìtì. Ọ̀rẹ́ wá rèé di gómìnà ńgbà tó ti bọ̀ rẹ́ jẹ́. Bó o ní ṣe bóyá kẹjọ máa rule state báyìí ni bóyá jẹ́nu, bóyá jẹ́nu. So ó dé àfọ́, ẹ dákun, wọ́n ní talẹ̀ ń ràn lọ́wọ́ lónìí, talẹ̀ ń ràn lọ́wọ́ lónìí? Ẹ mọ̀ ro tòní o, tọ̀la ni ẹ mọ̀ rò. Bàbá mo ráàánú gbà, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò wa. Ṣálàbí alẹ́ wa sir, God bless you sir, mo rí yín. Ẹ tó ràn lọ́wọ́ lónìí, bóyá òun lẹ tó máa ràn ọ́ lọ́wọ́ lọ́la. Gbìyànjú, gbìyànjú, gbìyànjú. Elétọ́lọ́ bá fún ọ, jẹ́ kó náà rí tọkàntọkàn pé kò sí lọ́wọ́ ẹ̀ ní òṣè ràn án lọ́wọ́ o. Kí kó ní lọ́wọ́ ẹ̀ kó wá mọ̀ pé ṣáyé ẹ̀ mú wá. Ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́ tò nínú o. Ẹ wo, ẹ mọ̀ jẹ́ ń bá lọ́wọ́ ló ń dán. Ẹ jẹ́ lọ sí ẹ ṣọ́ yẹ káwọn yàrá kéde. Tẹ́ ẹ bá wojú aago wa, aago 2:30 ó ti fẹ́ lù báyìí. Ẹ jẹ́ wọ yàrá kéde, láti yàrá kéde káwá gba bẹ́ẹ̀, káwá lọ rèé kú lóṣù àbí fóònù náà nu.
Ètò Sọ́wọ́yá tó ti dóde, ẹ̀ má tẹ ọ́ kó àpátápá àrà àgbàlagbà, ètò tí gbogbo ayé fẹ́ gbọ́. Sọ́wọ́yá.
Sọ́wọ́yá ti dòde o. Sọ́wọ́yá ti dòde o. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Sọ́wọ́yá ti dé. Torí tòní àtúndùn kó dà gbọ́ngbọ́n akọ́sí i. Sọ́wọ́yá ti dé.
Bẹ́ẹ̀ ni o, ẹkú lé làákàrà lé ẹ̀rìn wá ní tèrò ọ̀nà. Ètò àgbọ́dúnú tó mọ́wọ́ iṣẹ́ yá tẹ̀ tí ń retí. Sọ́wọ́yá. Yóò máa bá fẹ́sọ̀ rẹ̀ níkànnì yìí, Dayọ̀ Agboola Rédíò TV, láti ọjọ́ ajé Monday títí di ọjọ́ ẹtì Friday. Agogo 1 ọ̀sán ni nílùú Amẹ́ríkà, 7 alẹ́ ni ní Nàìjíríà, agogo 6 ìrọ̀lẹ́ ni nílùú United Kingdom. Béèyàn bá miss ètò Sọ́wọ́yá lọ́jọ́ kan, bí ẹni fi ìgùn ọ̀sán ògiri gbígbẹ ni. Sọ́wọ́yá pẹ̀lú Sami Dayọ̀ Agboola ní Dayọ̀ Agboola Rédíò TV. Ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Sọ́wọ́yá ti dé. Torí tòní àtúndùn kó dà gbọ́ngbọ́n akọ́sí i. Sọ́wọ́yá ti dé.
Ẹ wo, orí ètò Ṣọwọ́yá náà la wà. Bàbá wa mo ráàánú gbà, ẹ ṣeun, wọ́n ní ẹ kú iṣẹ́ o, àdúpẹ́. Kí n ráǹdì ìtàn yẹn ọ̀pù sódà tó bá dọ̀la, ń ò tún ní sọ pé mo tún fẹ́ tún mú.
Arúgbó ọjọ́, arúgbó ọjọ́.
Wọ́n ní ta ni ẹni náà tí wọ́n ràn lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí? Ta ló ń ṣàánú fún lọ́wọ́lọ́wọ́? Ẹ tó ràn lọ́wọ́ lónìí, ó lè jó òun ló máa ràn ẹ́ lọ́wọ́ lọ́la o. Bóyá torí kọ́lọ̀ ń lè jẹ́ kó ràn ẹ́ lọ́wọ́ lọ́la lọ́lọ́ ṣe ń jẹ́ kó máa ràn án lọ́wọ́ lónìí. Bó lọ̀rọ̀ ṣe yín rán? Bóyá torí kọ́lọ́hún lè jẹ́ kí ẹni yìí ràn ẹ́ lọ́wọ́ lọ́la ló ṣe ń ràn án lọ́wọ́ lónìí. Ọwọ́ ọ̀tún rèé, ìwọ rèé, ọwọ́ òsì rèé, òun ràn nìkan lọ́wọ́, ó ràn án lọ́wọ́ lónìí. Tó bá rí pé ó ń lọlẹ̀, tó bá dọ̀la, òun náà wá gbé ẹ sókè, ìwọ náà tún gbé sókè báyìí, ìwọ náà tún gbé sókè bóyá yẹ kó lọ nù. Wọ́n ní ó lè jẹ́ pé ọjọ́ ọ̀la rẹ ló ń tọ́jú ńgbà tó bá ń rẹ nìkan lọ́wọ́, bóyá ọjọ́ ọ̀la rẹ ló ń tọ́jú sílẹ̀. Wọ́n ní talẹ̀ náà tó ń ràn lọ́wọ́, wọ́n ní kó má stop o, má dúró, wọ́n sì fojú commonize rẹ̀. Gbogbo ohun tó bá wù kó jẹ́ nílé ayé àtìlẹ́bí àtàrà, wọ́n ní ọmọ fi wọ́n lẹ̀. Wọ́n ní tó bá lówó, mọ̀ pé pàdé ẹ̀ lọ́lẹ̀. Tó bá lówó, mọ̀ pé pàdé ẹ̀ lọ́lẹ̀. Bó ní ṣe rí, ọ̀la lè ṣaláìrí bẹ́ẹ̀ mọ́. Òjò tó rọ̀ tó rọ̀ tó rọ̀ tó rọ̀ sínú ajere tí ò ṣe tí ò dúró, àwọn yòókù wọn bá jere ṣe ẹ̀yẹ́ wọn pé ajere ń bọ̀ wá kéré nígbà tí ẹ bá ṣe. Ẹ tó bá ràn lọ́wọ́ lónìí, ó lè jẹ́ torí tiẹ̀ lọ́la ni. Kódà Tó o bá lówó, ó yẹ kó o lọ́rọ̀ tó máa tuni nínú kó o ní. Ẹ tó yà wọ́n wáyé ni ẹ gbẹ́kẹ̀lé kó wọ́n lọ́wọ́ kẹ́kẹ́ ṣe irọ́ lọ́rọ̀ tùnú má wọ́n gbogbo ẹ̀ máa dáa. Tí kan bá ti wà ókè, máa send sí ẹ. Bí kan ṣe rí náà ni àwa náà struggle ẹ̀ náà ni wọ́n á òkè. Àwọn ọ̀rọ̀ tùnú mọ̀ bóyá máa sọ. Àwọn èèyàn míì wọ́n nídìí irú ọ̀rọ̀ yìí láti lè tẹ̀síwájú. Tó bá bá wọn sọ̀rọ̀ yìí, wọ́n wò pé à jẹ́ kí èmi náà gbìyànjú. Tó bá wá dé, àwọn wá rántí ẹ, wọ́n á rántí ìwọ náà, àbí? Wọ́n ní kó jẹ́ ìbùkún sí ẹnikẹ́ni tó bá ti pàdé lójú ọ̀nà rẹ tó rí pé ó nídìí ìbùkún, jẹ́ ìbùkún sí, jẹ́ ìbùkún sí. Kò sóhun tó yẹ pé ó rí bẹ́ẹ̀ o. Yorùbá gan sọ̀rọ̀, wọ́n pòwe, wọ́n ní ọjọ́ ìtọ́ lọ bí ọ̀pá àbọ̀n, ìgbà kì í lọ bí òréré. Kò sí nǹkan tó ń lọ straight bẹ́ẹ̀. No condition is permanent. Bó lè bóyá pé nù. Wọ́n no condition is permanent. Wọ́n ní kí n sọ fún yín pé nígbà tí WhatsApp dé, ìgbà tí WhatsApp dé, ó pa bíbí blueberry, blackberry tí wọ́n ní wọ́n ping, wọ́n ping, wọ́n ping, ta ló ping mọ́? Ńgbà WhatsApp ti dé, ìgbà kan ní blackberry lò, WhatsApp ti gbà lọ́wọ́ ẹ̀. Àǹtí bí kọ̀ǹpẹ́ Bùkọ́lá, àbúrò mi kan báyìí, bò ní o, ẹ kú àbọ̀ sórí ètò. Ìyá wọn Olúwatóyìn Àtàdá, mo lẹ́yìn náà o, ẹ kú àbọ̀, ṣàlàbíà lẹ́wà. Wọ́n nígbà tí WhatsApp dé, ó lé blackberry dànù, kò sẹ́ni tó ping mọ́. Ìgbà tí YouTube dé, kò mọ̀ sẹ́ni tó wo DVD ńlé mọ́. DVD, YouTube dé, DVD di pé kálukú gbé dànù, kó tó di pé Bluetooth bẹ̀rẹ̀ sí ní dé. Infrared là ń lò ó, tá ń lò fún remote. Infrared ni wọ́n ní, infrared wọ́n fọwọ́ block iwájú ẹ̀ báyìí, kò ní lọ. Ṣùgbọ́n Bluetooth dé, àtọ̀tún àtòsì lẹ́yìn ẹlẹ́fín kórè wọlé. Bẹ́ẹ̀ ni nígbà tí Xender dé, ọ̀pọ̀ ni yóò tún mọ̀ nǹkan tó ń jẹ́ Xender. Wọ́n fi send nǹkan náà, lè fi send file, send nǹkan lórí application ni. Ìyẹn gan tó wá pa Bluetooth, torí Bluetooth tó bá wà níbí bá tó bá wà kíní kan ẹ adé òríran Xender tún wà kàn. Ẹ wò ó, nígbà tí CD dé, CD táwọn dání ń bò dé, ó pa cassette. Owó tó ní nísìnyí, nígbà tí ẹlòmíín bá dé, owó wo nà pamọ́ ni mò ń bú ọ o. Mo ẹ bẹ́ẹ̀ sọ̀rọ̀ náà, mò ń bára mi sọ̀rọ̀. Mo sọ pé pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ta lù ú pàpá ni. Bó bá ṣe ń nà àlejò ló mọ̀ nà lélẹ̀, ló mọ̀ ta bá wọn, ló mọ̀ ta bá ẹ tó ń na pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ pàpà gan yóò ta sí la. Ẹ wo láyé ìgbà tán wọ ta sí l'Amẹ́ríkà, tán ṣe kàbí, àwọn èèyàn jẹ lọ́ngbà wọn. Ìgbà tí Uber dé báyìí, àwọn èèyàn wọ kàbí mọ́ o, yellow cab wọn wọ́ mọ́. Nígbà tí post office wà bí kankan, àwọn èèyàn fẹ́ send lẹ́tà sí èèyàn fẹ́ ṣe. Ìgbà tí fóònù dé báyìí, SMS làwọn èèyàn ń send. Lẹ́tà táwọn èèyàn kọ SMS ni ó ya ogbó ẹ̀ dànù. Ayé ìgbà wọn ni ẹ dákun, ṣe ẹ ní fax machine, ṣe ẹ ní fax machine abẹ́yẹ kìíní kan tí wọ́n bá ẹ̀rọ email àwọn èèyàn ń da sí báyìí, bó ewu kò pọ̀ tó. Email ní, email ní. Ìgbà kan la ní àṣà, àṣà ń bẹ, àṣà ń bẹ, ṣùgbọ́n nísìnyí ọ̀làjú ó ti gbàṣà lọ́wọ́ wa. Ọ̀làjú ti gbàṣà. Ayé ìgbà kan, igiriwọ̀ igiriwọ̀, káyà tó jẹ kọ́mọ tó jẹ ìjàngbọ̀n, káyà tó jẹ kọ́mọ tó jẹ igiriwọ̀, iṣẹ́ iṣẹ́ gbúrúgbúrú igiriwọ̀ ẹ̀ mọ̀ nǹkan tó jẹ́ bẹ́ẹ̀. Typewriter ni typewriter wọ̀ wọ́n gbìgbìgbì àmọ́ táàpù ń gbà wọn ASD kìíní kan OQQRS kìíní kan àmọ́ ọgbẹ́ náà wà ní OSD space X kìíní kan. Káyà tó jẹ kọ́mọ tó jẹ ìjẹ̀gbọ̀n la máa ń pè é. Ń bọ̀ ya kọ̀ǹpútà gbà lọ́wọ́ ẹ̀, kò sẹ́ tó lo typewriter mọ́ nísìnyí. Typewriter ta ló ń lò ó? Ẹ wò ó, ńgbà tí dàdá wà wà tẹ́lẹ̀, màgídé màgí gbà lọ́wọ́ ẹ̀. Oríṣiríṣi nǹkan ló ṣẹlẹ̀. Wọ́n ní ìfẹ́ ó tòótọ́ gan, owó ti rọ́pò ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ń rọ́pò. Ẹ jẹ́ sọ léyìí, dictionary, èèyàn mẹ́rin lẹ́ni tó ra dictionary mọ́ láyé ìsìn. Kí ló gbapò dictionary? Ẹ mọ́, ẹ jẹ́ jù yẹn lẹ̀ fún yín. Nǹkan kan ti gbapò dictionary. Google, Google ni gbogbo àwọn ọ̀rọ̀ tẹ́ẹ̀rí nínú dictionary ó wà lórí Google. Ẹ lọ sórí Google, ẹ lọ síbẹ̀. Bẹ́ẹ̀ bá yé sọ̀rọ̀ yìí, lẹ lọ ẹ type Dayọ̀ Agboola, ẹ rí gbogbo everything ẹ máa ń pa wá ń bẹ̀. Ẹ ọpọ́n di sún, ọpọ́n di sún, ọpọ́n di sún. Ẹ tó bá lè ṣe lóore lónìí, Ṣe é lóore. Ẹ tó bá lè ṣoore fún lónìí, ṣoore fún. Ẹ tó bá lè ràn lọ́wọ́ lónìí, ràn án lọ́wọ́. Ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́ lónìí nù o. Ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́ lónìí òun lẹ́gbọ́n òun. Ẹ jẹ́ lọ rèé pé bàbá wa Dr. Joel Ọláyínká Ayéfẹ́lẹ́ kán bá wa kọrin ìparí ìsìn ilé tó lọ, torí pé ètò mi máa wo orí atẹ́gùn láago 3. Ǹjẹ́ tí dìgbà tá a tún máa pàdé lọ́la lórí ètò Ṣọ́wọ́nyá, èmi rèé, ẹ̀yin rèé, bàbá wa Ayéfẹ́lẹ́, ẹ bá a dá sí àwọn àdà ẹ ti wọlé, ẹ ti wọlé, ọ̀yà.
Ó máa.